Eléyìí gbẹnu tán o, ẹ̀yin èèyàn mi gbogbo. Eléyìí tá a mú wá ti gbẹnu tán. Onífá àti ọmọ àfá, ọmọ onífá, onífá, bàbá onífá pẹ̀lú ọmọ àfá, wàhálà ńlá leléyìí o. Báwo lọ́n ṣe fẹ́ sọ̀rọ̀ yín sí nsìn? Ẹ wá farabalẹ̀ kẹ́ wá wo ohun tó ṣẹlẹ̀. Ah, ó gbẹnu tán o, ó kọ sísọ lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọmọ àfá pẹ̀lú ọmọ àmì, mo ní ọmọ babaláwo, onífá babaláwo, torí àwọn tó ń dífá, àwọn ni babaláwo. Àwọn tó ń já ewé já egbò, àwọn yẹn ni oníṣègùn. Babaláwo pẹ̀lú ọmọ àfáà tó wà ní UK, wọ́n bára wọn pàdé. Ó dẹ̀ ní ọkọ, ó ti bí ọmọ méjì, àkàtà ọkọ ló wà. A ò mọ bí ọ̀rọ̀ ṣe jọ wọnú ọ̀rọ̀ wọn, wọnú ara, wọnú ara, wọnú ara. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ọlọ́rọ̀ gidi díẹ̀ lèèyàn á sọ ń bẹ̀. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ dẹ̀ ní kì í máa ń dùn lẹ́nu mi. Ó máa ń wù mí kẹ́ ẹ fetí ara yín gbọ́, torí ẹnu onípọ̀n báyìí lẹ́yìn àgbà ni wọ́n ti ń gbọ́ pọ̀n. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀, ó kọ sísọ o. Ah, Oríyọmí Hamzat ń try o. Oríyọmí Hamzat, ah, àwọn ọ̀rọ̀ tó ń gbé wá ń bá arákùnrin yìí, àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ wàá gbé yẹ̀wò pé ṣé lèyí náà ṣé lóun tọ́ náà dẹ̀ ni, tí bá ń sọ̀rọ̀ orí ayélujára, tó bá ń sọ̀rọ̀ àwọn ìtàn wọ̀nyí fún yàn, èèyàn lè máa jiyàn. Nísìnyí, àwọn ẹbí àwọn àáfàá wọ́n bọ́ síta o, wọ́n wá ń bẹ babaláwo, wọ́n ní ó lórí ọmọ wọn ló fi nǹkan fà wálé ni. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí wọ́n sọ. Àgídìgbò FM yá. Ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ ká kó gbá ká kẹ́rù wa ká nìṣó ságídìgbò, ẹ jẹ́ ká lọ.
Orúkọ mi ni Abdul Gani Sulaiman.
Láti ìlú wo?
Láti ìlú Kwara State.
Láti Kwara State, alhamdulillahi. Bọ́ ìlú Èkó lẹ́ẹ̀ fi jòbó jòbó.
Bẹ́ẹ̀ ni sir.
Náà kí ló gbé yín wá sórí ètò yìí lálẹ́ yìí?
Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalam ala khairil bariya Muhammad sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi wa kullu tabi'ina lahum bi ihsan ila yawmil jazaa.
Sallallahu alaihi wasallam.
Adakọ fún Ọlọ́run.
Alhamdulillahi.
A dẹ̀ kí gbogbo ẹ̀yin ọ̀gá wa ní iléeṣẹ́ yìí. Ọlọ́run ò ní jẹ́ kí iléeṣẹ́ yìí bàjẹ́.
Àmín, àmín.
Ọlọ́run wọlá iṣẹ́ tẹ́ gbé dání, ránṣẹ́ kẹlẹ́ jẹ́ fún gbogbo ayé. Ọlọ́run wọlá ilé tẹ́ ti sọ di aláyọ̀. Ọlọ́run ní bayọ̀ tí yín náà jẹ́.
Àmín, àmín.
Àtẹ̀yìn àti gbogbo àwọn tẹ́ ń kó jẹ́ pátápátá, alibarikola ní Muhammad.
Sallallahu alaihi wasallam.
Wíwá ta wá bíbá yìí lálẹ́ yìí, a wá fún nǹkan méjì: a wá pàrọwà, a dẹ̀ wá bẹ̀bẹ̀. Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé a mú àwa la mú ẹjọ́ Mr. Lékè Oyèníyì ní Ògbórí Ẹ̀fọ̀n compound Jẹ́rìnyìn, àwa la mẹ́jọ ẹ̀ wá. A ti gbé gbogbo àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé láti sọ̀rọ̀ yìí nítòbí nùbí tí a rójútu ẹ̀. Àwa dẹ̀ ń wò pé, ah, kí ni yìí bá ṣe ń fojú wo yìí, nǹkan ńlá ni. Àwa wò títí ààrẹ. So nínú àwọn ọlọ́gbọ́n tá a wá súnmọ́ wọn ni, ah, torí pé determination tá à ń bá bọ̀ tẹ́lẹ̀, ó ní determination tá à ń bá bọ̀ wá sí agboolé àwọn Jẹ̀rìn. So nínú àwọn tó wá jẹ́ ọlọ́gbọ́n tí wọ́n advice wa yẹn pé, ah, irọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, agboolé tó ń mọ̀ dáadáa ni, agboolé ńlá ni, ẹ jẹ́ á lọ.
Agboolé Jẹ́rìyìn.
Jẹ̀ríyìn ní Ògbórí Ẹ̀fọ̀n ní Nìbàdàn, ní mọ̀lẹ́, ní side Ògbórí Ẹ̀fọ̀n.
Lógbórí Ẹ̀fọ̀n n'Ìbàdàn. Ògbórí Ẹ̀fọ̀n.
Yà. Àwa gbéra wa pẹ̀lú ẹni yẹn, àwa lọ sí agboolé wọn. Ara àwọn tó jó lórí ẹbí, a bá wọn sọ̀rọ̀. A nílẹ̀ Yorùbá gan ṣó yẹ ká lọ, àwọn torí kí nǹkan lè yanjú. A dẹ̀ rí gbogbo àwọn àgbààgbààgbààgbààgbààgbà, àmọ́ àrí result tá a fẹ́. Ẹlẹ́ẹ̀kejì, aṣá bàṣà wò pé kí ló lè yanjú ọ̀rọ̀ yìí, la fi wá sí Oríyọmí Hamzat, and wọ́n dẹ̀ ní ẹ má ti gbọ́rọ̀ yìí sáfẹ́fẹ́, ẹ jẹ́ àkọ́kọ́ sọ ọ́ náà ká bá yín sọ̀rọ̀. Wọ́n dẹ̀ gbìyànjú tóun bí àwọn Oríyọmí ṣe bá wa sọ̀rọ̀ tí wọ́n gbìyànjú tó, àwọn mọ̀lẹ́bí ò jẹ́ kọ́rọ̀ yẹn work.
Torí pé a mọ̀ pé Mr. Lékè Jẹ̀rìn àzúmi pé ọmọdé ni, àmọ́ bó ṣe jẹ́ ọmọdé tó bẹ́yẹn bá láwọn àgbààgbà lẹ́gbẹ̀ẹ́, ó yẹ ká máa pè sákìyèsí. Gbogbo tá à ń pè ní orúkọ family, ó yẹ ká máa protect ẹ̀. Ní táwa ń ṣe àmọ́ àwọn family wọn understand. Àwọn Oríyọmí fa wọ́n dẹ̀ má ṣe lọ sórí afẹ́fẹ́, wọ́n dẹ̀ sì tiwa dá, wọ́n bá wa sọ̀rọ̀ bí a bí odidi wákàtí 4, àtúnrọ̀rọ̀ yẹn yanjú. Ah, kí látún wá ṣe? Wọ́n yẹ gbé wa sáfẹ́fẹ́, gbé sáfẹ́fẹ́ tẹ́ gbé wa sáfẹ́fẹ́. Àwọn kan la fẹ́ pè sákìyèsí. Àwọn wo? Àwọn náà làwọn Ifá. Lakum dinukum waliya din, torí pé Islam ń ṣẹ̀sìn wàhálà. Nǹkan méjìlá wa nọ́ọ̀sì mi báyìí lé ní mo wá lórúkọ ẹbí. Ẹlẹ́ẹ̀kejì, product wa nínú Islam kan ló ń lọ yìí. Ọmọ tó ń lo niqab, tó ń lo niqab, tó ń lo full hijab, báwo ló ṣe máa wá di ọmọ fa? Kò ní kó yẹ kó possible. Òun ni gbogbo ọ̀rọ̀ àǹtí Islam bá dẹ̀ bẹ̀rẹ̀, ọ̀kan la yanjú lóṣùgbò tí ò tí yanjú yìí. Ṣé ká tún wá ní àwọn mùsùlùmí tún bẹ̀rẹ̀ o? Torí ẹ̀ la fẹ́ kí wàhálà yẹn ṣẹlẹ̀. Kí la máa ṣe? Kí ló lè gbóhùn wa sáfẹ́fẹ́? Ok, ẹ jẹ́ àpè gbogbo àwọn fa, torí pé nínú àwọn ẹjọ́ àti àròyé tí wọ́n ṣe, wọ́n ní orí Facebook làwọn ti ríra àwọn ní University of Ifa làwọn ti ríra àwọn.
Péèjì kan bẹ lórí Facebook tó ń
tó ń jẹ́ University of Ifa. Àkọ́kọ́ ní bóyá kẹ́ bá wọn pe àwọn admin wọn, ǹjẹ́ wọ́n tiẹ̀ mẹ́ni tó ń jẹ́ Lékè Jẹ̀rìn Ògbórí Ẹ̀fọ̀n? Àwọn ò pé ká tiẹ̀ gbé sórí afẹ́fẹ́, káwọn tó jẹ́ University of Ifa yẹn náà kó bá wọn fojú inú wò bí àwọn á lè pe àwọn family yìí, ọmọ wa tó ń bẹ lákàtà wọn, kún yọ̀ǹda ẹ̀ fún wa. A wá bí fún jà, a wá bí fún nǹkan kan. Aforúkọ Ọlọ́run ọba bẹ̀ wọ́n kún yọ̀ǹda ẹ̀ fún wa, torí pé bìkan lọ́mọ yẹn ti wá tí ò ṣe dárúkọ. Ó dẹ̀ ní iye gbèǹdéke ọjọ́ tó wà lórí visa yẹn, kó dẹ̀ gbọ́dọ̀ expire. One, ọmọ yóò dé Nàìjíríà rí, ó wá.
Kò dé Nàìjíríà rí.
Kò dé Nàìjíríà rí, látọ̀hún ló ti wá. Téèyàn bá fẹ́ wá for good 18 years, téèyàn bá fẹ́ wá, ṣé gbọ́dọ̀ family ẹ̀ ló yẹ kó dé sí? Ọ̀dọ̀ Lékè, Ọ̀túnba Lékè Jẹ̀rìn ló dé sí. Èmi tí ẹ fi allegation kankan tán ní àwọn sọ bẹ́ẹ̀ nínú òfin, èèwọ̀ ni, torí pé adájọ́ ló ṣe máa confirm ẹ̀ pé nǹkan báyìí ni. Adẹ̀dákẹ́. Ọmọlọ́mọ wà lọ́dẹ̀ for good 3 weeks, ó pa fóònù, àwọn ẹbí ò bá sọ̀rọ̀, ó dẹ̀ send address ibi tó wà tọmọ wà lákàtà ẹ sọ́kàn nínú àwọn ẹbí. Àti wá ṣe nítòbí nùbí ọ̀rọ̀ yìí ò yanjú, láfi wá wò pé ok, àwọn tó jẹ́ àgbààgbààgbà wọn ní University of Ifa kí wọ́n jọ kún bá wa dá sọ̀rọ̀ yìí. Ògo wa nínú Islam kan ló ń lọ yìí, that is one. Then nínú ẹbí, gbogbo ẹbí ò faramọ́, gbogbo ẹbí ò faramọ́, torí pé bí nǹkan ló ti wá pẹ̀lú ọmọ wà lọ́hùn-ún, nítorí wà kò ṣeé dárúkọ, kó má bà ẹ́, okay, sorry, kó má bà jẹ́ àkóbá fún wa, fún ìdílé wa. Láti fọwọ́ pé ok, àwọn tó ń jẹ́ olórí wọn ẹ̀, bóyá tán bá gbóhùn yẹn sáfẹ́fẹ́, tán bá lè yọjú, ah, wá láti wá borúkọ fájẹ́. Lakum dinukum waliya din. Kákan wà kí wọ́n ṣèrànlọ́wọ́ fún wa lórí ẹ̀. Níta ìdẹ̀fẹ́ lọ́dọ̀ wọn náà nìyẹn. Ẹ yọ̀ǹda ọmọ fún wa ká lọ tọ́jú ẹ̀. Ọmọ yìí ò ní right àti dúró sákàtà ẹ̀. Báwo ni tiẹ̀ ṣe jẹ́? Torí ẹ̀ la fi wá bíbá ẹ̀. Ọ̀rọ̀ mi ò ní pọ̀, ní ṣókí lọ́bẹ̀ oge.
Ẹ jẹ́ n try, torí pé ẹ sọ Yorùbá púpọ̀ nínú ọ̀rọ̀ tẹ́ sọ. Àwọn tí sì ń gbọ́ wa, ó lè yé wọn jèmi lọ. Ẹ wá jẹ́ kémi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ò mọ̀ kan, tí ò yé dáadáa, ṣùgbọ́n ẹ jẹ́ n tú. Bí n bá wá gbà kẹ́ ni mo gbà á, tí n bá gbà kẹ́ ẹ tún mi ṣe. Ẹ dákun. Àbúrò yín lẹni yìí?
Bẹ́ẹ̀ ni sà. Àmọ́ ńgbà tí ìfẹ́ délẹ̀, olóhùn ò mọ̀ mí, ó deny mi.
Àbúrò yín ni?
Yeah.
Kò gbé Nàìjíríà?
Bẹ́ẹ̀ ni.
A ní dákọ̀ ibi tí ń gbé.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n ìlú òyìnbó sá ni.
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ni sà.
Pé àbúrò mi wà lù èbó tẹ́ ẹ ti jọ mọ́ ṣe dáadáa, tí ó pè yín tẹ́ ẹ pè é.
Bẹ́ẹ̀ ni.
Ó sì wà lé ọkọ lọ́hùn-ún.
Lọ́hùn.
Bẹ́ẹ̀ni sà.
Ó sì ti bímọ lé ọkọ lọ́hùn-ún.
Mẹ́ta, obìnrin méjì, ọkùnrin kan.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ sì gbọ́jà òun àtọkọ rẹ̀ pé wọ́n lọ.
Láti bí ọdún tán tí ń bọ̀ tó fi bí gbogbo ọmọ mẹ́ta yẹn, kò síjà láàrin òun àtọkọ ẹ̀. Àmọ́ kí ni Lékè Oyèníyì wọnú ayé ẹ̀ sí báyìí?
Láti bí ọdún 5 ló ti kẹ̀yìn sọ́kọ, bí kò gún lọ́bẹ, bí kò ṣe nǹkan tí ò da.
Bẹ́ẹ̀ni.
Ó wá di ẹrù lápá ìyáká látọ̀hún.
Kò bọ̀ wá, tíya ni kó má wá, bàbá ni kó má wá, ẹbí ni kó má wá.
Kò sì dé sọ́dọ̀ ẹbí kankan.
Dé sọ́dọ̀ ẹbí kankan.
Àtọ́sà.
Ó wá dé sọ́dọ̀ bàbá yìí.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n wá ní wọ́n láwọn pàdé ní Ifá University.
Ní orí Facebook.
University of Ifá lórí Facebook.
Ẹlẹ́ẹ̀kejì, òun ló dífá fún un pé kó gba kó ṣẹ́fá, that is number one. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ló ẹ ṣẹ́yìn bá dífá fún yẹn, ok, kátia nǹkan méjìlá fẹ́ nọ́ọ̀sì ń sìn, ok, Ifá ti jẹ́, that is number one. Then number two, bàbá aláwo kì í bí kì í ṣe pé bóyá, àmọ́ báwo ló ṣe gba ní kọ́ọ̀bù lórí ẹ̀, mo tún ti lo hijab.
No, tèmi tiẹ̀ ń wò ni pé what is the connectivity, as in báwo náà ṣe rìnnà pàdé, báwo ni wọ́n ṣe ó ṣe jọra wọn? Ṣé wọn pé tí mo ń rò nìyẹn o, ni mo ìfẹ́ ni mo ṣe ń wò pé tí wọ́n bá sọ̀rọ̀, ó súnmọ́ kó yàtọ̀ sí ní tẹ́ ẹ sọ.
Kí n má sọ̀rọ̀ jù bóyá.
Ṣùgbọ́n mo dúpẹ́ pọ̀n náà wà níbí.
Tọ́rọ̀ bá kàn wọ́n.
Ẹ bá mi súnmọ́ microphone yẹn.
Wọ́n sọ.
Níta ẹ fẹ́ ni pé kí wọ́n dá àbúrò yín padà fún yín.
Ó ti tán.
Kẹ́ ẹ tọ́jú ẹ̀.
Àǹdẹ́ kó dẹ̀ padà síbi tó ti wá.
Ẹ gbà pé bí àbúrò yín ṣe wà yìí kò wá òkè.
Kò Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni sà.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni sà. To my own satisfaction o, kò tí ì wà òkè mo ṣe fẹ́, because mo mọ̀ dáadáa láti kékeré. Mo ti mọ̀.
Kì í ṣe ọmọ tó ń yájú sí yẹn. Kọ́dọ̀ ọkọ ẹ̀ ní láti gbà òun òṣìwọ́ náà rí, òun náà sọ bẹ́ẹ̀.
Kì í ṣe tó ń rí àgbàlagbà fín. Tí ó bá jókòó sójú kan sà, ó lè má dá sí ọ̀rọ̀ anybody láàrin 3, 4, 5 hours tó mo máa ka novel òun tẹ phone.
Láti kékeré.
But since I've known her, kò tí pé one week, she has changed totally, sir.
Lọ́rọ̀ níṣe.
Ní ọ̀rọ̀ àti níṣe.
So pé àbúrò yín pé ẹ dá a mọ̀ o.
Bẹ́ẹ̀ ni sà.
Ìrírí lójú lókùtọ̀ ẹ fi lè pé lábúrò yín.
Bẹ́ẹ̀ ni sà, but ní ti wà.
Ìjọmọlúwàbí yẹn ti kúrò.
Kò jọmọ́ rárá.
Kúrò mẹ́ sà.
Kò lè wojú èèyàn tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀ títí ò lè wojú mi sà.
Ọmọ tó ń sọ fún mi pé èmi pélé kan nílé àlàpà, ilé bàbá tèmi dà tó kọ́. Look at.
Ẹ súnmọ́ microphone sir. Ẹ káalẹ́ sir.
Ẹ káalẹ́ o.
Orúkọ yín?
Orúkọ mi ni Oyèníyì Oyèlékè Jẹunríyìn.
Ifá ṣe kínni?
Orúkọ mi nìyẹn lóró nídìí.
Ok, ẹ jẹ́ àkọ́kọ́ mọ̀ díẹ̀.
Ẹ ṣeun. Bàbá mi ni late former Ọ̀tún Balógun of Ibadan land. Bàbá olóyè Jẹunríyìn, bàbá aláwo sì ni bàbá mi tí gbogbo Ìbàdàn sì mọ̀. So bàbá tó bí mi gangan ni bàbá Jẹunríyìn.
Bàbá yín gangan ni bàbá jẹ́
So bàbá mi, due to àwọn nǹkan kan kankan, wọ́n kírun. Bá gbára bẹ̀yẹn wọlé sára tó bí tó jẹ́ kí mi náà padà sí ti fa o, torí ẹ̀yìn àgbàlagbà sọ pé ẹ̀ ń bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ díẹ̀ gbọ́.
Ṣé kí bàbá tó bí yín náà ti kírun àbí lẹ́yìn tán bí yín tán?
Kí bàbá tó bí mi ni wọ́n ti kírun.
Náà ṣe wá.
Nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ oyè ni wọ́n ti kírun. Àwọn inú mi dùn pé àwọn tó jẹ́ bíi tó kù ní àgbààgbà ní ilé wa náà tí wọ́n wà níbí báyìí.
Wọ́n wà níbí pẹ̀lú wa.
Wọ́n wà níbí pẹ̀lú wa.
Ó ti dà.
Tí wọ́n lè máa ṣe rí àwọn ọ̀rọ̀ tí mò ń sọ nípa pé kí lórúkọ Fàtẹ́mi lẹ́nu mo jẹ́ kí n lọ síbi àárín yẹn o.
Wọ́n ti clear rẹ̀.
So bàbá mi ń jẹ́ Abdullahi nígbà tí wọ́n wà láyé. Muslim tèmi gangan, Idris lórúkọ mi, ṣùgbọ́n ẹ̀dá lè fẹ́ rìn bákan kó rí ẹ̀ mọ́ gbà fún. I work with University College of Hospital, UCH, lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Àwọn many many iṣẹ́ síra wọn síra wọn ṣá, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ibi tí ẹ̀dá ọba sọ èrò kan náà ní ọ̀sọ̀ ká kò sọgbọ́n. So invariably, Ifá yìí ṣe àsáwọ̀ nílé wa, abínibíni, abínibíni. So lórí àárín yẹn nìyẹn sá.
Kí ni qualification yín sir?
National diploma sir, in public administration.
Ok, ẹ máa sọ̀rọ̀ lọ.
So lórí ẹ̀sùn tó wà nílẹ̀, kí Ọlọ́run kó má jẹ́ kí a rí àdó mọ́. Mo mọ arábìnrin Títílayọ̀ Àìná Ọ̀dọ́lé ní online, mo ti mọ̀ gẹ́gẹ́ bí babaláwo Ifá University. Èèyàn pọ̀, èèyàn pọ̀ ńbẹ̀.
And it's an avenue for anybody to learn because it's a place tó jẹ́ pé ẹnì kankan á bring knowledge sí. Ibẹ̀ ni mo ti mọ arábìnrin yìí. Bí a due to knowledge tèmi ti ní pé yes, I have little knowledge about Islam, tí mo dẹ̀ sì kọ́ ìwọ̀nba afá tí mo lè kọ́ náà. A máa ń sọ àwọn ọ̀rọ̀ kan, kì í ṣe gbogbo nǹkan tí a máa ń sọ fún yẹn náà lè jẹ́ òtítọ́, bí ó ṣe pé kéèyàn náà ṣe kí ni kó wá òtítọ́ ẹ̀. So a máa ń sọ̀rọ̀, a máa ń sọ̀rọ̀, ó máa ń bóyá máa ń observe ọ̀rọ̀ mi wípé, ah, there are some hidden truth nínú gbogbo nǹkan tá à ń sọ pé ó ń jẹ́, ẹ má bínú o, nínú gbogbo nǹkan tá à ń sọ pé ó jẹ́ ẹ̀sìn. Bó ṣe wà nínú Ifá ló wà nínú Islam, ló wà nínú Christianity, tó jẹ́ pé wọn ò ní sọ fún ẹ àfi kó o wá mọ̀ fún ẹ. So nínú sọ̀rọ̀ sí mi, bóyá bẹ́ẹ̀ ló ti wá ráyé bí mo ṣe máa ń sọ̀rọ̀, ó dẹ̀ inbox mi, báyìí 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 báyìí. Òun náà ló béèrè pé báwo mo ṣe mọ̀ nípa àwọn kan báyìí báyìí báyìí, àwọn ọ̀rọ̀ tí ẹ pé ó pamọ́ tí àyè gbọ́dọ̀ máa sọ láfẹ́fẹ́ ni, àfi tẹ́ bá gbà wá láàyè lóko bọ̀ yóò máa fẹ́ takò àwọn nǹkan kan. Báwo mo ṣe mọ̀ nípa nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí? Background mi Islam ni, bọ̀dí tó àwọn nǹkan kọ̀ọ̀kan Ifá ni èmi padà sí o. Ló wá ní òun tó ń ṣe wà bẹ́ẹ̀ nìkan ń bẹ nífẹ̀ẹ́ bàbá yẹn ń jẹ́ bàbá lọ́jà àfẹ́ lónìí yìí, pé bàbá yẹn ti dáfá fóun rí, pé wọ́n sọ pé apẹ̀tẹ̀ bíi Ifá lòun. Yẹ mọ̀ pé private life ẹ̀ tango náà sì wà bíbà tó lè explain further lórí àárín yẹn, pé but n tó wà ní challenges níwájú òun at the moment ni wípé àwọn ti ń process stay àwọn for years tí kò work out. Truly ó wà nínú nìkọ́ọ̀bù tó ń gbà yẹn ni, but àfẹ́nù tí mo ti mọ́ ní inú Ifá University yẹn. Ok, jẹ́ ká gbìyànjú bó bóyá Ọlọ́run lè fún wa ṣe lórí ẹ̀. A dẹ̀ sì dábàá tòótọ́, a dẹ̀ ṣe ètùtù tó yẹ ká ṣe lórí ẹ̀. Ẹ ọ̀yà lọ apply, ó dẹ̀ apply lẹ́ẹ̀kan, Ọlọ́run dẹ̀ ṣe tí kíní yẹn bó ṣe ń lò fa tó fi ń sọ pé asylum, asylum, asylum ló ń lò. Tó níbẹ̀ láti jọ bẹ̀rẹ̀ tí àtijọ́ ń sọ̀rọ̀ papọ̀. But nígbà tí ó wá sọ pé babaláwo kan tí bá fún òun yẹn pé wọ́n ní apẹ̀tẹ̀bí lòun, ó lóun dẹ̀ pọ́kọ́ òun kalẹ̀ pé ìrìn àjò wọn àti ẹ̀ báyìí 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 o, òun ò lè jọ lọ mọ́ o, wọ́n ní babaláwo ni kó wọn lọ fẹ́ o. Ó dẹ̀ ti mọ àwọn babaláwo tó pọ̀ tí bá wọlé fóònù ẹ̀, àwọn babaláwo tó ń bẹ lórí nífẹ̀ẹ́ ní friend list ẹ̀ ju tèmi gan lọ, because títí ó wá láti Christian background ní Esther gangan lórúkọ ẹ̀. Ìgbà tí ó fẹ́ ẹni tó fẹ́ ní London yẹn, ó di ní mọ́tàlá. So ó ti mọ àwọn ètò pọ̀ kó tó di pé ó mọ̀ mí. Wọ́n tó dẹ̀ sì mọ̀ mí tó ó ní òun ti pọ́kọ́ kalẹ̀ pé àwọn ò lè jọ lọ mọ́ o, nǹkan kan pé babaláwo náà ní kó wọn ò fẹ́ o, mẹ́kan kan kan. So ní ibi tí afẹ́ni tí bá ti kọ́kọ́ pé àwọn kọ́ dábàá fún mi pé òkè lórí ní stay wọn yẹn, ìmí pé wọ́n dábàá fún mi pé kọ́ lọ́wọ́ kọ́ fẹ́ babaláwo. So I'm talking of about 5 years ago, 2016, láti jọ wà lórí ẹ̀ nǹkan kan. Láti wẹ̀ ló ti wà yígà láti wálé. Mo ní rárá o, má wálé o, nígbà pé mo pé gbogbo ohun tí ó ṣẹlẹ̀ náà lélẹ̀, má wálé. Ó dẹ̀ ní òun sọ fún daddy, òun sọ fún mummy, but nǹkan kan, ok, ó fún mi nọ́mbà mummy kí n pè wọ́n, kí n bá wọn sọ̀rọ̀. Amẹ́ríkà ní daddy àti mummy ẹ̀ wà, òun wà ní UK. So mo try to reach mummy, bóyá wọn jọ ní compromise pẹ̀lú mummy and daddy ni, mi ò mọ̀. So mo try láti bá wọn sọ̀rọ̀ láti gbà yẹn, wọn ò respond pé àwọn ready àti gbọ́ ọ̀rọ̀ mi. So kí n sá máa fa ọ̀rọ̀ gùn sá. Yes, ó ń ré lura wọn, ó ń ré lura wọn online láti ń ríra tí ń jọ ń sọ̀rọ̀, bíi ká send message àwọn kó ká ṣe video call. Even ìyàwó mi mọ̀ kó tó ti pé wálé tí wọ́n ti jọ sọ̀rọ̀ pọ̀ rí.
Ṣé ìyàwó ọkọ òun tó fẹ́ fẹ́ or as what?
Tán ti ń fẹ́ra wọn.
Ìyàwó mi mọ̀ pé yes, mo fẹ́ fẹ́.
Ok, tí mo fẹ́ mọ̀ náà nìyẹn, pé ṣé ìyàwó yín mọ̀ as ọ̀rẹ́ yín ni àbí as ìyàwó tẹ́ ẹ fẹ́ fẹ́?
Ó mọ̀ pé mo fẹ́ fẹ́. But nígbà tó di pé ó fẹ́ wá sílé, ó ti fẹ́ wálé yẹn láti bóyá bíi 2020 ní last year, but due to COVID tó ṣẹlẹ̀, kò lè wálé mọ́.
Wọ́n yẹ di lọ́dún yìí tó ń ní òun fẹ́ òun wá sàwálé dandan dandan títí má wálé o, má wàá sọ mí lẹ́nu o. Bí mo tún bá fà pé kó máa lọ sí US l'Amẹ́ríkà lọ́dọ̀ àwọn parent ẹ̀, pé kó máa lọ síbẹ̀, pé kó lọ sọlúdé ńbẹ̀, ó ṣàní rárá o, pé òun tóun ti kú Nàìjíríà for 18 years, so wọn wá sílé bàbá wọn mọ́ nǹkan kan.
Ìgbà tẹ ní ọmọ wálé yẹn, tẹ́ ẹ̀ dẹ̀ ti fi hàn ìyàwó yín pé ẹ fẹ́ fẹ́, níbo ni ẹ wá ti fẹ́ pàdé ẹ̀ sẹ́yìn tí múra àti lọ?
Ẹ má misquote mi sir. Wọ́n jọ máa ń sọ̀rọ̀ lórí fóònù, kì í ṣe pé mo fi hàn ó ti wálé tẹ́lẹ̀ rí o.
No, ẹ ti fi hàn ìyàwó yín lórí fóònù.
Lórí fóònù.
Ẹ̀hẹ́n. Ẹ dẹ̀ ni ó má wálé. So báwo, how do you plan to meet her nígbà tó yẹ pé ẹ fẹ́ kó wálé? Sẹ́yìn fẹ́ lọ bá lọ́ọ̀ ni àbí?
No, mi ò ṣe ẹ̀ àjọ fi ṣe kàn sọ pé àwọn fẹ́ lọ, mo fẹ́ travel rí tèmi.
Ẹ sì ní.
But ẹ̀rù àwọn parent náà ní báyìí pé má wà sílé, lọ sí US lọ́dọ̀ àwọn parent ẹ̀.
Ṣé ẹ fẹ́ lọ pàdé ẹ̀ bẹ́ẹ̀ ni?
No.
Bó lẹ ti wá fẹ́ rí ẹ tẹ́ ẹ fẹ́ fẹ́?
As at gbà tí o ti sì pé yá any agreement wà láàrin mi àtàwọn parent ẹ̀ ni mo sọ pé kó máa lọ sọ́yọ̀ ọ̀dọ̀ wọn láti jẹ́ pé wọ́n jọ kó lọ sọlúdé ńbẹ̀. So ó dẹ̀ book visa, ó book visa ẹ̀, òun náà ló sọ pé ẹ Kútọ́nù ló lè gbà wọlé.
Mo ń bọ̀, ẹ dákun.
Okay.
Agidigbo 88.7.
Gbọ́. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tó wà nílẹ̀ iṣẹ́ gbọ́. Ta ló fẹ́ bá wa yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Wọ́n ti yóò fẹ́ o. Babaláwo lòun ti sọ fún ìyàwó òun nílé pé òun ti rí ìyàwó mi o. Olódẹ̀ ti ní kó mú wá. Ṣẹ̀rí pọ̀rọ̀ tó wà nílẹ̀ le ní ọmọ àáfàá bá kẹ́rù ẹ̀ láti UK, ó fọkọ sílẹ̀, ló wá jòkó ti àáfàá ní Nàìjíríà, ó wá jòkó ti babaláwo, kò bí lọ níbi tí ó yóò fẹ́ dé. Ẹ fi mọ̀ pé lọ́wọ́ kan nú babaláwo ti lo nǹkan sí, kò tiẹ̀ lọlé, kò tiẹ̀ lọ bẹ̀ wọ́n wò ńlé, kò tiẹ̀ lọ béèrè wọn pé bí òun ní family. Ìyẹn lẹ́ẹ̀ fi mọ̀ pé nǹkan wà ń bẹ̀. Báwo ni wàá ṣe lọ lóyìnbó látàyè ọdúnmọ́dún, wàá wá nítorí pé ó pàdé ọkùnrin kan, wàá wá dé òní lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí tó fi sílẹ̀ sílé? Ṣe rí pé nǹkan wà ń bẹ̀? Ah, babaláwo, ẹ̀yin náà ẹ ṣe eléyìí tán, eléyìí ò dáa. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀, èyí ò dáa, èyí ò dáa. Àwọn àáfàá gbẹ̀san o, ẹ mọ̀ wọ́n, wọn ò gbádùn. Àwọn àáfàá ò gbádùn, wọn á gbẹ̀san o. Ta ló fẹ́ bá wa parí ọ̀rọ̀ tó wà lẹ́yìn sí tọ́? Bóyá ta bá rí pásítọ̀, torí pásítọ̀ ló kù láàrin ọ̀rọ̀ yìí nísìn, àáfàá, ọmọ àáfàá àti babaláwo, ká ló kù? Ẹ̀yin pásítọ̀ ayé, ẹ bọ́ síta o. Ẹ̀yin pásítọ̀ ayé, ẹ bọ́ síta, ẹ wá bá wọn parí. Ẹ̀yin ló kàn o, ẹ̀yin ló kàn o. Àbí ẹ̀yin fíríntìkà, ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ nínú nǹkan kan, ẹ bọ́ síta, ẹ wá bá wọn, ẹ wá kó sí wọn láàrin, kẹ wá bá wọn parí ẹ̀ kó tó di woro sí woro. Ah, kó tó di woro sí woro. Ẹ mọ àwọn àfa, àwọn lè lọ kọ́ àwọn jọ̀mọ́, àwọn jọ̀mọ́ mi wá kó wọn dílé babaláwo. Àwa di pé á di pé làmì là ọ́, èṣù tapo sí òun látúbọ̀ kù. Ẹ̀yin ènìyàn wa, ohun tó ṣẹlẹ̀ tá a mú wá nìyẹn o. Ẹ bá wa gbé yẹ̀wò ilé ìgbẹnu tán, òun kọ sísọ tọ́. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu. Èmi dẹ̀ ní ẹ mọ̀ mí pọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í ṣe bẹ́ẹ̀ ń dùn lẹ́nu mi. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ dẹ̀ ní ìwọ̀nba là ń sọnú ẹ̀. Kò ní mo ṣe ní kí n mú wá bá yín, ẹ̀yin èèyàn mi, kẹ́ jẹ́ ká jọ sọnù sí i, ká jọ sọnù sí i, ká ganu sí i. Òun nìyẹn o, àní rí jù báyìí lọ. Tọ́, ó dàbọ̀.